Tí a bá wo àwọn ọkùnrin lẹ́nu, ọkùnrin tí ò ní girlfriend ta díẹ̀ báyìí ni, tíyàwó wọn lè máa rẹwà, tó máa fine gan. Kí ló mú ọkùnrin wò ta? Kí ló lè máa mọ́kùnrin wò ta?
Ẹ ṣé gan, ẹ̀yin olólùfẹ́ wa, ẹ ṣé gan. Àwọn nǹkan tó lè mọ́kùnrin wò tá pọ̀. Obìnrin tó mèrè ṣe, tí ò ní ẹ̀mí ìtẹríba, ọkọ ẹ á fi ẹ́ lẹ̀, á lọ bóbìnrin míì ń ta tí ò mèrè ṣe, tó ní ẹ̀mí ìtẹríba. Ẹ mọ̀ pé àwọn ọkùnrin, wọ́n máa ń like kẹ́ máa ríra wọn gẹ́gẹ́ bí president ho. Mo máa ń sọ lórí program mi pé ọkùnrin ni president ilé yín, obìnrin ni vice president. Àwọn ọmọ wọn, àwọn ni àwọn member, àwọn làwọn aráàlú.
Executive members.
Àwọn ìyá àwọn Executive ẹ ti gẹ̀tẹ̀ bó obìnrin tí ò fẹ́ fi ọ̀wọ̀ fọ́kọ ẹ pé òun ni president ilé yín, ó mẹ́rẹ́ ṣe o, o lè fẹ́ tán, o lè yàtọ̀ bí ẹbọn bó ṣe máa ń yàtọ̀ òkété lọ́nà àwọn Ọ̀ṣun State yẹn, wọ́n máa yàtọ̀ ṣe, o lè ṣe gbogbo ẹ̀, but tí ò fọkùnrin yẹn ní respect, wàá kàn sọ̀rọ̀ sí bó ṣe wù ẹ́, ọkùnrin yẹn máa lọ síta.
minister.
Tọkùnrin yẹn bá dẹ̀ ti lọ síta, tó ti lọ rí obìnrin tó ń respect òun, tó ń kẹ́hun lójú kẹ́hun
tó ń kẹ́ lójú, tó ń kẹ́ wọn, tó ń ṣe daddy wa, tó ń kúnlẹ̀.
Tó ń kúnlẹ̀, tó ń ṣe gbogbo ẹ̀, ó máa fi ẹ́ lẹ̀. Obìnrin tí ò mọ oúnjẹ sè, tí obìnrin mi bá gbomi ẹ̀bà kaná, máa jóná. Obìnrin mi ò mọ̀ ẹ̀bà tẹ̀. Ọ̀nà ọ̀fun dẹ̀ lọ́nà ọ̀run. Ọkùnrin wọ́n fẹ́ràn oúnjẹ, má yẹ ká parọ́ tanra wa jẹ. Lẹ́yìn kíní tà ń sọ yìí, oúnjẹ ló tún kù tọkùnrin fẹ́ràn. Tí ẹ bá bọ́ ọkùnrin lẹ́nu, tí ẹ bá sọ wípé ọkùnrin fún yín lówó, tọkùnrin tẹ́ ẹ bọ́ tó yó dáadáa, kò sí iye tẹ́ máa tọrọ lọ́wọ́ ẹ̀ tí ò ní fún yín. So obìnrin tí ò mọ oúnjẹ sè, tó ṣe Indomie tó jóná, tó fi yọ̀ sí Indomie, tí Indomie ò dùn, ọkùnrin tó dẹ̀ mẹ́rẹ́ ṣe, ọkùnrin á fi ẹ́ lẹ̀, á lọ síta, á lọ bóbìnrin tó mọ oúnjẹ sè. Ọkùnrin yẹn gan mind pé kó kọ obìnrin yẹn síta yẹn bó ṣe ń ṣeré. So àwọn nǹkan oríṣiríṣi ló máa ń fà tí ọkùnrin máa fi lọ síta. Ẹlẹ́ẹ̀kẹta, tí obìnrin ò bá mọ style ṣe, screaming tá à ń sọ yìí pé ká máa yàtà lórí ọkùnrin. Ọkùnrin míì, òun ló máa ń jíjà lórí bed. Tí ẹ bá bẹ̀rẹ̀ eré lọ́wọ́, tó bá bẹ̀rẹ̀ sí ní ṣe àwọn àwọn tó ń pariwo, tí bá ní Máa fún láwọn ariwo yẹn, ó máa rí bákan.
tó ń pariwo lábẹ́ tó ń fún láwọn ringtone.
Tó ń fún láwọn ariwo tó jẹ́ kọkùnrin yẹn mọ̀ pé láìsí òun nínú ayé ẹ̀, ní pé tí ò bá súnmọ́ ẹ láàrin ọ̀sẹ̀ kan, ọ̀tá ẹ lè kú. Ọkùnrin màmá láì kéèyàn máa, ọkùnrin dàbí ọmọ ajá ni. Tẹ́ bá ń tọ́jú ọkùnrin, tẹ́ ń pamper ọkùnrin, ó máa fẹ́ máa tẹ̀lé yín káàkiri ni. Tọkùnrin ń ṣe lọ́wọ́, tó ń yìn, tó ń ṣe bí pòun nìkan lọkùnrin tó dáa ju gbogbo àgbáyé.
Ó ṣe ọkọ mi.
Àyìndé kíní kan tó bẹ̀rẹ̀ sí kí lóríkì.
Àjídé.
Àyìnláàdé kíní kan kíní kan tó bẹ̀rẹ̀ sí fi àwọn tone yẹn sí. Mi ìfẹ́ máa sọ àwọn tone yẹn tó bẹ̀rẹ̀ sí fi sí, ọkùnrin yẹn máa nífẹ̀ẹ́. Owó tó kàn sùn gbalaja bí igi, style sùn gbalaja tá a dẹ̀ sọ, mo ti sọ lórí program yìí rí. Tó bá ṣe sùn gbalaja gan, tó fi àwọn oríṣiríṣi sí, àwọn package oríṣiríṣi sí, á dùn mọ́kùnrin yẹn. So àwọn nǹkan oríṣiríṣi ló máa ń jẹ́ kí ọkùnrin kó máa wo ìta. Mẹ́ta péré tí mo fẹ́ sọ lórí ètò lẹ́nu nìyẹn.
Ẹ fún gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò pé ta ló ń sọ̀rọ̀ yìí, ẹni tó ń bá wa sọ̀rọ̀, tó ń gbà nímọ̀ràn bí a sì lè tọ́jú ilé wa, àwọn náà ni Tóyìn Tòmátò. Akọ̀ròyìn ni wọ́n, bẹ́ẹ̀ ni wọ́n tún jẹ́ ẹni tó máa ń gba nímọ̀ràn nípa bí a ṣe lè fi ìbásùn tẹ́ ọkọ wa tàbí ìyàwó wa lọ́rùn tá a fi ní wò ta. Àwọn náà ni Tóyìn Tòmátò. Àwọn míì máa ń pè wọ́n ní Tóyìn Pòrèrò, àwọn kan ń pè wọ́n ní Tóyìn Kùkùmbà, àwọn kan ń pè wọ́n ní Tóyìn Màlá, àwọn kan máa ń pè wọ́n ní Tóyìn Pòrèrò. Ẹ arábìnrin Tóyìn Pòrèrò, àwọn tó bá fẹ́ bá yín sọ̀rọ̀, bí wọ́n fẹ́ kàn sí yín, wọ́n fẹ́ gbàmọ̀ràn báwo ni wọ́n ṣe ń tọ́jú ilé, báwo la ṣe ń tọ́jú ọkọ, báwo la ṣe ń gbọ́kọ, la ṣe ń tọ́jú ọkọ tí ọkọ fi ní wò ta, ẹ bá wa sọ nọ́mbà yín àti àwọn ìkànnì ilé ayélujára fáwọn èèyàn tí wọ́n fẹ́ wo nǹkan tẹ́ ti ń ṣe láti ọjọ́ pípẹ́ wá.
Ẹ ṣé gan. Lórí Facebook, Tóyìn Tomato Television. Lórí YouTube, Tóyìn Tomato Television. WhatsApp number mi lélẹ̀: 08035792122.
Ẹ bá pè lẹ́ẹ̀kan sí.
08035792122.
Ṣé ìgbàkigbà làwọn yẹn lè pè yín?
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ̀ ń dọ́kùnrin náà lóko sóbìnrin nìkan ni?
Bẹ́ẹ̀ni, àwọn Bẹ́ẹ̀ni.
Àtọkùnrin àtobìnrin. Àwọn náà ni wọ́n ń jẹ yín lógún.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀sìn ń gbà wọn nímọ̀ràn bí ilé wa sọ ní dàrú.
Bẹ́ẹ̀ni.
Lágbára Ọlọ́run, ilé wa ní dàrú lágbára Ọlọ́run. A tún lọ, a tún gbé arábìnrin Tóyìn Pòrèrò wá. Ẹ gbogbo oore ire gbogbo lọ́ọ̀dẹ wa o. Ó dàbọ̀.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.